Sensitive.
Bẹ́ẹ̀ni.
Mo sì fẹ́ kẹ́ tẹ̀lé mi.
Náà.
Ẹlẹ́yẹlé. Kí ni òjì ó sí ètò ààbò ní Nàìjíríà? Bó làbò ti wá? Èmi náà ń bọ̀ látàbújá, wọ́n kó gbogbo ọlọ́pàá tẹ̀lé mi. Wọ́n ń jiyàn gbé bí àkà. Bẹ́ẹ̀ bá ń lọ bíi tí ń lọ street kejì, àbí kó pín ogún rẹ kó tó lọ, ó lè má dé mọ́. Ohun tó kọ́kọ́ bí ìwà ọ̀daràn ó ní àwọn olórí wa, wọ́n lárùn méjì. Jùmúdù àìní, wọ́n dájú, àwọn tó ga dájú, kápẹ́ ni wọ́n sọ̀kalẹ̀ títà kálukú ń rówó tọrọ kọ́bọ̀ jẹ, wèrè òní pọ̀. Wọ́n dájú, ẹ máa gbọ́ 3 million, 4 million, 5 million. Ẹ wàá rí i pé olórí ibú tó kó adúrú owó ìjọ, wọn ò da títí àdúgbò rẹ̀. Ẹ sọ fún mi. Sẹ́ẹ̀sì ni tí wọ́n mú kéèyàn ó ní brain stroke, téèyàn lè ya wèrè nísìn, olùkọ́rí tó tọ́ sí ọkọ́ mọ̀ jẹ́ tiẹ̀, èyí ó sì èrè nísìn. Ẹni bí kí ni jẹ̀mọ́, kéèyàn ó kàwé kó mọ̀ ríṣẹ́, yóò ya wèrè nísìn. Kó wá rí ọmọ tí wọn ò fowó tọ́ ẹ gbọ́, kó máa fò lórí atẹ́gùn, kó máa gun ọkọ̀ kí wọ́n là á mọ́lẹ̀, kó má gbé kúrò níbẹ̀. Yóò wá ní gbogbo tó bá gbà láàfù n tí wọn ò bá ti yẹ̀yẹ̀ jẹ́ ń bẹ, èyàn sì èrè. Ìyẹn jẹ́ bá Nàìjíríà, ìyẹn jẹ́ wá mú kí àwọn wèrè kó wá lè pera wọn ní wèrè. Àìrọ́mọ tó yọrí kò lè jẹ́ ó sí ààbò. Bó làbò ti wà bẹ́ẹ̀ bá fún wa àjàgbà gbogbo akọ́lọ́mọlúwàbí, àwa náà lè jalè, a lè jalè gẹ́gẹ́ bí Ọlọ́run ṣe dá wa, àwọn tó lè jalè lè jalè bólúkálùkù.